Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi wípé gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò tún ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá o. Ikú kò ní wá gbé ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run tún ti tú àṣírí èèyàn kan nípa olóyè Sunday Igboho ṣá? Bẹ́ẹ̀ ni, àwọn ti gbàgbé pé gbogbo wọn ò ṣe ní kọ̀kọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run á máa tú àṣírí ẹ̀. Nítorí Ọlọ́run tí kìí ṣe Ọlọ́run ìkà, ọba tí kìí ṣọba ìkà. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ bó tún ṣe mú fún wọn, bó ṣe tú àṣírí àwọn amòòkùnṣèkà. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ló ti jẹ́wọ́ báyìí tó ń pariwo, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ń jẹ́wọ́ ìmọ̀ bó ṣe ń ṣe mí mọ́. Ó ní gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ foríjì mí nítorí pé mo ti ṣe àwọn alálẹ̀. Ah ah. So mọ̀ pé ti ṣe àwọn alálẹ̀. Ó ní kìí ṣẹ̀bi òun náà, owó ló rànjú mọ́ òun. Kódà ó ní wọn ò sanwó fóun ní Nigeria currency, hard currency lọ san fóun, dọ́là ni wọ́n sọ fóun láti fi lè rí pé òun wá láti wá ba orúkọ olóyè Sunday Igboho jẹ́, láti rí pé òun wá láti wá ta àbùkù bá ọmọ Adéyẹmọ. Wọ́n san dọ́là fóun láti lè rí pé òun bà ti olóyè Sunday Igboho jẹ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó ní ẹ wò ó, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, dọ́là dọ́là ni wọ́n fi sanwó fún mi o láti lè rí pé mo bàjẹ́. No be me talk am o. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo sọ. Lára àwọn tó lára àkọ́kọ́ ẹni tí àṣírí ẹ̀ tú ni ó ti bọ́, ó ti sọ̀rọ̀. Ó ní ẹ wo, ìgbádùn ara mi mọ́. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run tó fún wa ní olórí gidi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ọmọ Yorùbá, ẹ wò, ẹ kọ́kọ́ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa ring létí gbogbo àwọn èèyàn jákèjádò wípé ṣé ẹ rí ọmọ Adéyẹmọ yẹn àti Professor Banji Akíntóyè, àwọn nìkan ni aṣojú fún ilẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, torí àwọn nìkan ni a mọ̀ gẹ́gẹ́ bí olórí ilẹ̀ Yorùbá Nation. Ṣé rí gbogbo àwọn tó kù, Yorùbá kọ́ ló rán wọn ṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé identity olóyè Sunday Igboho, ipò ẹ̀, tí ẹ bá gbàgbé, bàbá Ọbásanjọ́ fẹ́ lọ lò ó, tó jẹ́ kó yé wa, tó jẹ́ kó yé àwọn United Nations pé òun náà pẹ̀lú àwọn ti Yorùbá, kí á tàbí sọ pé kí ẹ máa tẹ̀ sí ojú ẹ̀ pé Yorùbá Nation o, àwọn olóyè Adéyẹmọ àti bàbá Professor Banji Akíntóyè ní a mọ̀ gẹ́gẹ́ bí olórí wa. Ẹ mọ̀ pé tá a bá sọ pé nípa owó, àwọn Fúlàní wọ́n mọ bó ṣe fi owó ra ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dẹ́ ẹlòmíì. Torí gẹ́gẹ́ bí àṣírí tó tú yìí, ṣé ẹ mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Fúlàní tún ti lọ gbé àwọn another set of people dìde o lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa iná tí wọn ò fẹ́ kí ó wáyé. Àwọn Fúlàní ti lọ gbé another set of people dìde láti lè rí pé àwọn bà gbogbo eré Yorùbá Nation àwọn bàjẹ́. Wọ́n ti gbé àwọn kan dìde láti rí pé wọ́n destroy Yorùbá Nation, nítorí pé wọn ò fẹ́ kí Yorùbá bọ́, wọn ò fẹ́ kí Yorùbá gba òmìnira. Ẹ̀yin àwọn àgbààgbà Fúlàní, torí ẹ̀ la ṣe ń jẹ́ kó yé yín pé ẹ máa kọ sí comment section pé olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè nìkan la mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wa. Now, ṣẹ̀wárà àwọn set of people tí wọ́n gbé dìde yìí, wọ́n tún wá dà wọ́n pọ̀ mọ́ àwọn ọmọ tó àwọn tó pariwo Yorùbá Nation, tó túmọ̀ sí pé ẹ mọ̀ pé Bible gan sọ pé inú àwọn ènìyàn mi ni àwọn ènìyàn ìkà wà. Ohun tó fi dì nìyẹn. Àwọn afẹ́ṣe ń ṣe pé ọmọ iná là ń rán sí iná. Ìyẹn nìkan kọ́, ṣé ẹ mọ̀ wípé wọ́n ti lọ bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan tó jẹ́ àwọn àgbààgbà alátẹnujẹ tó ti fi owó rà wípé ṣé ẹ rí o, gbogbo ète, gbogbo ọ̀nà, gbogbo ohunkóhun tí Yorùbá bá ń dì tí wọ́n ń gbìmọ̀ láti rí pé àwọn gba òmìnira, wọ́n ní kó jẹrà mọ́ wọn nínú, sọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run ò ní gbà fún wọn. Tó túmọ̀ sí pé Àwọn àgbààgbà tí wọ́n lọ ń yàn yìí, tó lọ ń báyìí wípé kí wọ́n rí i pé kò ọ̀hún succeed lórí Yorùbá Nation. Ọlọ́run ò dẹ̀ ní fún yín ṣe. Yorùbá Nation la fẹ́. Ẹ wá mọ̀, lẹ́yìn tí wọ́n ti ro gbogbo ẹjọ́ wọn tó wájú àwọn bàbá rẹ̀, ṣe mọ̀ pé Yorùbá tó sọ pé ọbẹ̀ kì í mì ikú àgbà, tó túmọ̀ sí pé àgbà máa fọ̀rọ̀ sínú ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn bàbá yẹn lé wọn nítorí pé àwọn náà ń ronú, wọ́n wò pé ẹ jẹ́ ká wo kìíní dáadáa, n tó fi lè mú kí Fúlàní máa fún wa ní nǹkan, á jẹ́ pé a lẹ́tọ̀ọ́ sí n tó ju báyìí lọ. Ṣùgbọ́n wọ́n wá ń gé fún wa, wọ́n ń gélé wa lọ́wọ́, wọ́n wá ń gélé wa lọ́wọ́ pé dájúdájú nínú 100% wọ́n fún wa ní 1%, àwa ń dunnú, tí a dẹ̀ tún fi ń ba ilẹ̀ wa jẹ́. Fún ìdí èyí, àwọn náà ò gbà. Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is what we need, no going back. Bẹ́ẹ̀ ni, our leaders are Professor Banji Akintoye bàbá àti olóyè Sunday Igboho Òòṣà. Bẹ́ẹ̀ ni, bàbá Professor Banji Akintoye àti olóyè Sunday Igboho Òòṣà ní a mọ̀ gẹ́gẹ́ bí olórí fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation United is the only way we want in our country. We want our freedom for our country, Yorùbá Nation. Now now, Ọlọ́run ọba àgbà ilẹ̀ wa fún wa o. Bẹ́ẹ̀ ni o, Professor Banji Akintoye, ikú ò ní pa yín bàbá, àti bàbá wa olóyè Sunday Igboho Òòṣà. Ẹ ó kó wa jẹ pẹ́, ẹ ó kó wa dé ilẹ̀ lérí ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, orílẹ̀-èdè Yorùbá, we bring freedom and prosperity. That's all. Bẹ́ẹ̀ ni o, that is all. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ṣẹ́yìn, at this point of no return, no retreat, no surrender, the only solution is Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, our leader Professor Banji Akintoye, a kí yín o, nítorí pé ọgbọ́n àti òye tọ́lọ́run fún yín kò ní kú. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá wa yìí fún àtìlẹ́yìn yín, fún ìjà tẹ́ ń jà fún wa láti lè rí pé Yorùbá gba òmìnira. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ́ bí ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.